Ní mo gba létí, of course mo gba létí, mo gba létí, mo bá sọ̀rọ̀, work out on me. Mo gba létí. Bóyá gbogbo nǹkan tó ń ṣe fún mi, bóyá nu yín lè gbàrú ẹ̀, bóyá yín lè gbàrú ẹ̀ pẹ̀lú àbúrò yín ẹ̀yin tó.
Kàrímọ́ ti yarí báyìí, ó sì ti tutọ́ sókè tó fojú gbà á lórí ọ̀rọ̀ justice fún Mohbad. Ah, inú mi sì ń dùn pé yóò tú gbogbo ẹ̀ ta, gbogbo tó wà nú ẹ̀ pátápátá. Wọ́n ń finá mọ́ra wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí kò jẹ́ kí apàsán lórí ọ̀rọ̀ justice fún Mohbad. Ah, ó sì kú o, torí ó kú òkú nìbọn ro. Kàrímọ́ sọ̀rọ̀ nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ó lóun gbá Wùmí létí, òun gbá àbúrò òun létí, ó lóun gbá àbúrò òun létí, òun gbá létí náà ni. Òun sì lẹ́tọ̀ọ́ àti gbá létí. Kò sí bàbá ẹni tó lè ní kó mọ́ gbá létí, nítorí pé àbúrò òun ni. Ẹni tó wá gbá létí, ẹ gbọ́. Àti wípé ó ti sọ wípé kí èèyàn kankan kí wọ́n mọ̀ drag òun ò lórí ẹ̀rọ ayélujára. Ó sì tún sọ, ó ní ó kábàámọ̀, ó lóun kábàámọ̀ wípé òun ti ẹ̀ dá sí ọ̀rọ̀ Wùmí, pé ó ṣe disclaimer fóun, kò ṣe disclaimer fóun. Ó dáa. Ó ṣàlàyé, ó sì tú àṣírí gbogbo bí wọ́n àwọn tí ń gbèsè Wùmí lẹ́yìn tán láwọn fẹ́ di adopted sister rẹ̀. Ó tú gbogbo àṣírí wọn pátápátá. Ó sì ní ọ̀rọ̀ kù níkùn òun, tán bá ti òun, tán bá sì fá gbùrù gbùrù, ó fa igbó. Ẹ jẹ́ agbọ́ làbárè lẹ́nu Kàrímọ́. Kàrímọ́ ó sí o. Mohbad náà ní fún gbogbo wọn pressure, ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa jáde tán máa wá sọ tẹnu wọn. Ẹ jẹ́ àmọ́ retí wọn, ṣùgbọ́n ẹ enjoy ilé iná. Ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkú.
This is not me. I was forced to do all those things that I'm doing. It is not me. At this point, káàbúrò dirẹ̀ mú, kẹ́gbọ́n náà dirẹ̀ mú. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe. But ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mo ń ṣe dáadáa, you all were hailing me. Won't be ashamed to say it that had I known, I wouldn't have ventured into this journey. But mo ti venture into it. Don't come for me. Do not come for me. DM mi ti kún. Just last night, tí mo ń lọ síbi iṣẹ́, a lot of you are saying all kind of. If Wunmi supporter, if you keep coming for me, I will keep coming for you guys. Torí nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò mọ̀. Èmi ni wọ́n ń rí, wọn mọ̀ nǹkan tẹ́ ń ṣe lábẹ́lẹ̀. You will say a lot of things on your WhatsApp. Ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bà ọ̀nà jẹ́. Support Wunmi, don't come for me. Kò ń ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n sọ. The day you told her to do a disclaimer for me, she did it, and on your platform too, you were encouraging it. When I was coming out, I was never a blogger. I was never I did not have the confidence to face the crowd. You can say I'm doing it for clout chase. I don't care. Ẹni tó ní bàtà ló mọ bí tó ti ń ta òun lẹ́sẹ̀. I might have said some things tẹ́ feel pé kò yẹ kí n ṣe, but ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ life yẹn, tí mo ń ṣe dáadáa, you all were hailing me. I said something that you felt is not okay. Èèyàn tó ń pe àbúrò mi ní àṣànà àṣànà for the past 7 months, tó dẹ̀ tún jáde tó sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo wò pé èèyàn tó ẹ jẹ́ káwa náà fi abẹ́rẹ́ díẹ̀ ká fi gún kó wo bó ṣe ń rí. You all were hailing me when I started that show, and I expect you guys to shield me, but you threw me to the wolf. I begged my own. Mo bẹ̀ ọmọ ìyá mi, má ṣe disclaimer fún mi, disclaimer mi ò tọ́wọ́ ẹ wá. Ó pè mí kẹ́lòmíì ṣe disclaimer fún mi, ìwọ kọ́ ló yẹ kó ṣe disclaimer fún mi. Mo bẹ̀ ẹ́, ó pa fóònù mọ́ mi létí. Ẹ kọ́kọ́ ṣe disclaimer, ó ṣe disclaimer fún mi. Mi ò lè kú. Ìwọ̀nba tí mo ṣe tí mo fi defend ẹ kò ní parẹ́ nù wó tán. Every of my outburst, am I going to come out to tell you guys? Ẹ ṣí series of WhatsApp platform, ẹ fi bayé jẹ́, ẹ fi ṣoríṣiríṣi. Do not come for me. Abẹ́fẹ́, Abẹ́fẹ́ on Temi platform. You guys should defend Wunmi. Don't bring me into it. The more you come for me, the more trouble time I expose Wunmi sí. Because I know what I have lose on this issue. And I'm still dealing with it. I am still dealing with it financially and everything. I will not be ashamed. Abẹ́fẹ́, what you said this morning, kó tètè yá kó jẹ́ padàpadà lẹ́sẹ̀kẹsẹ̀. Because all of you are updating. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Temi platform láàárọ̀ yìí. You say you are going to drag me. Mi ò lè kọrin, mi ò lè ṣe nǹkan kan mọ́. Wùnmí ni mò ń bá wí. You say you adopted her. And your adopted sisters, you will come for me. Come for me.
The more you come for me, ẹ wọnú DM, ẹ ṣe gbogbo ẹ, mo ignore tó wọ́n ń bá mi sọ̀rọ̀. Ẹ dẹ̀ defend Wùnmí. Ṣé mo ní kẹ́ má defend ẹ ni? Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ ju Kàrímọ́ lọ. Ẹ tí ẹ fẹ́ gbóhùn Kàrímọ́ rárá. Anything tí Kàrímọ́ bá sọ, ẹ máa nílẹ̀. Behind the closed door, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Ṣé justice for Mohbad lẹ́ ń ṣe yẹn ni tẹ́ ń forí èèyàn kan gbéyàn kan? Èmi ò bẹ́ anybody, mi ò bẹ́ àbúrò orí mi bí ẹ̀gbọ́n, but I will not keep quiet. Baba supporter can drag me, anybody can drag me, but Wunmi supporter, you want to drag me, wo ẹ ní wo tán. Gbogbo yín tẹ̀ ń ṣe update, mo ẹ pọ̀, mi ò lè máa type. Mo ṣe live fún yín. Tí Wunmi bá nífẹ̀ẹ́ rẹ̀, kó pe gbogbo yín, kó tètè ya wọ́n yín. If you come for me tomorrow, I will come for you again. Say whatever you want to say. Kí ló dé? Mo sọ̀rọ̀, ẹni mi sọ̀rọ̀ dáadáa, mo dẹ̀ ti gbẹ̀yìn lẹ̀, mo ti ń wò yín. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe update, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń drag mi, ẹ ṣẹ̀ ń drag mi lórí platform yìí. Ṣe yá wèrè ni? Kí ló kàn mí pẹ̀lú tiyín? You had better leave my name off your mouth. Do whatever you want to do with me. Leave my name off your mouth. I have posted it. I'm back to my normal life. Why are you dragging me? Abefe, why are you dragging me this morning? Why are you dragging me this morning? Why are you saying you will come for me? Ah, mi ò wo, ó pọ̀ ńlẹ̀ gan. Ọpẹ́lọpẹ́ àwọn àgbàlagbà tó ń bá mi sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ yín lẹ ṣe disclaimer, ó pè mí. Wùnmí, mo lọ sójú ogun fún ẹ, mo fara gbá ọta fún ẹ, mo wá gbé egbòdé látọjú ogun, ó wá yán mi sí wòwò, ó bá mi mọ egbò tí mo gbé wá látọjú ogun fún ẹ. Àwọn tó wá yẹ kẹjọ bá mi mọ egbò, ẹ wá ń drag mi. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ láàárọ̀ yìí lórí tèmi platform. Aṣàjẹ́ má sẹ́dẹ̀ ni mí. That's why I mention your name, but you guys need to stop. I am back to my normal life. Defend me, I do not care. Karimo ò da, Karimo ò da, ẹ rí pé ní tẹ́ ń defend, ó gbọ́n ju gbogbo yín lọ lápapọ̀, but put my name out of your mouth. Ká tó kíni, ká tó yin ni, ó di àbọ̀ ọjà. Ẹ̀yin àgbàyà burúkú yìí, ẹ̀yin àgbàyà tẹ́ ẹ̀ síbi tó da tí nǹkan ti ń dà yìí, ẹ̀yin àgbàyà tẹ́ ẹ̀ fẹ́ kí nǹkan tó àti wọ́n dáwà class tó ṣe voice audio fún mi. Ṣé nǹkan tí Kùránì ẹ̀ sọ pọ̀ ẹ̀ nìyẹn? Is that what your Quran told you? Is that what your cleric taught you? Is that what your cleric taught you as a devoted Muslim? Ìwọ ló ṣe audio tó ń ṣe update fún mi. Ọlọ́run máa bí gbogbo yín. Àdàbí tó bá yẹ pé mi kọ́ ni mo kọ́kọ́ wá bá yín, tí mo kọ́kọ́ sunkún wá bá yín, ẹ wá mú òṣìṣọ́, ẹ mọ́jú yìí ọ̀ṣọ́ lọ. Àdàbí ló máa da fún gbogbo yín. Ṣẹ́yìn perfect ni? Were you guys perfect? Ẹ wá gbọ́rọ̀ mi sẹ́nu láàárọ̀ yìí, ẹ ń ṣe show fún mi, ẹ ń drag mi. You cannot drag me. I will tolerate any dragging from Bukky Jesse. I will tolerate any dragging from Mama, Baba's people, but not from you people. Àjọ jàjọmu, àjọ jàjọmu. Ṣé báyìí la ṣe sọ̀rọ̀? Kí ló dé tẹ wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Kí ló dé? Ṣé bí mo ti yọ̀ǹda ẹ̀ fún yín, àbí mi ti yọ̀ǹda ẹ̀ fún yín ni? Ṣèbẹ́yìn lẹni sì àgbẹ̀yìn ẹ̀dẹ̀ máa mójútó. Ọmọ tó lè ṣerú ẹ̀fẹ́ mi tí ń bọ̀, ó kù dẹ̀dẹ̀, ó fẹ́ dé. Ó kù dẹ̀dẹ̀ tí yín fẹ́ dé. Just cut me out of it. Don't drag me. Kí lẹ́ ń drag mi fún? Kí lẹ́ ń ṣe show fún mi fún láàárọ̀ yìí? Ṣé ya wèrè ni? Kí lẹ́ ń ṣe show fún mi fún? Don't I have enough to hold on to? I have gotten enough already. I have a lot that I'm dealing with already. You are not dragging me that you have adopted Wunmi. Ṣe bẹ́ẹ̀ ni ìyá àbúrò oúnjẹ tẹ́ ẹ̀ adopt èèyàn kiri? If you mention my name again on any of your platform, tẹ́ bá mention mi, ẹ rí pé tẹ́ bá fa gbùrù mi, gbùrù mi máa fagbó. Àtẹ̀yìn ìyá òṣì tẹ́ ẹ̀ update lórí Facebook, tẹ́ ẹ̀ sọ̀ṣì ọ̀rọ̀, tí n bá jáde, tí n bá ṣe show fún yín, àdàbí nǹkan tó ṣẹlẹ̀ gangan, tí bá pé àdàbí yẹn lẹ́yìn lórí behind closed door tí mo sun ẹkún, àwọn tó mọ̀ tọ̀rọ̀ mọ̀ tọ̀rọ̀ nu yín. You are quick to spread false news. Ẹ ṣí WhatsApp group olórí burúkú kiri, ẹ fi ń ṣèbàjẹ́, ẹ fi ń bàjẹ́. Yín ò síbi tí nǹkan ti ń tòrò, ẹ síbi tí nǹkan ti ń tòrò. Ẹ ń tẹpọ sí, ẹ ń tẹpọ sí. Ṣé mo rán yín ni? Ẹ̀yin lẹ ń wá popularity, ẹ̀yin lẹ fẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin àti Wùnmí mọ́ra rí. Just update for me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ ẹ̀ update láàárọ̀, gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bá yín sọ̀rọ̀ ni pé bóyá máa pé tó jẹ́ ti yín, kẹ́ pé kẹ́ bá sọ tọ̀rọ̀. Ẹ pé kó tó sọ̀rọ̀ sí yín lórí platform, ẹ ti wọ́n wọn pọ́nkán, ẹ ti sọ̀rọ̀ sí wọn pọ́nkán, ẹ ti já wọn bọ́lẹ̀ lórí platform yín. Ẹ̀yin lè gbarú ẹ̀. Ẹ̀yin àgbàyà òṣì ọ̀bàyéjẹ́, ẹ̀sìn bí tí nǹkan ti ń tó àfikẹ́ dákun. Ẹni tó bá dẹ̀ bá yín sọ, tó pè yín ṣàkíyèsí, ẹ máa já wọn bọ́lẹ̀ lórí platform wọn. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn. Kò kán èmi o. Mi ní kẹ́ má tún padà sí WhatsApp group. Iṣẹ́ mọ̀kẹ́ ní WhatsApp group tó pọ̀ gan bọ̀. Ìjọ tẹ bá tún wá fún mi, tẹ bá drag mi láàárọ̀, ibẹ̀ ṣe drag mi, ẹ máa ṣorí burúkú ni. Mo lè gba ẹni dragging. Bukky Jesse kó tiẹ̀ sọ fún mi pé wọ́n bá mi sùn ta gbangba bí báyìí, mi ní kí ẹ̀ mi ní fún lẹ́sìn. Not from you people. Are you kidding me?
Ẹ̀ ń drag mi, ẹ̀ ní ṣoríire. Ẹ tún fún mi lẹ́sìn.